Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí o. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Don't forget to come and patronize your baby girl for all your blended wigs. Honestly, sweet wigs. People are packing it. Lójú pálí ló ní dọ́sìnì dọ́sìnì gbàǹjo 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 gbàǹjo. Ra wig márùn kó gbẹyọ̀ kan lọ́fẹ̀ẹ́ gbàǹjo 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 gbàǹjo. Buy five wigs and get one for free. And get a wig free. Buy five wig and get one wig free. There's a wig. If you buy five, I'm going to put one for you. Oh no, you're not going to choose. I'm the one that's going to choose. Okay, it's a gift. So èmi máa mọ wigs máa fún yín. So ẹ ra tẹ́ bá ra wig márùn-ún máa fún yín ní wig ẹyọ kan sí. Buy one get one free free. As you know, as promo consign, as promo consign. Thank you once again. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ wá rajà o. And don't forget to come and patronize for all your daddies in the house, boyfriend in the house, sugar daddy in the house. Come and buy them beautiful luxury material wool. Honestly, I have a lot of style inspiration that you know you can like, ah, what will I use this to sew? I mean, almost style. Don't worry, I got this covered on styles, different size, I mean different styles for your man. And you know, if you want to buy it and you might be wondering what style you're going to sew with it, don't worry, daddy, I got you covered. I got a lot of beautiful designs for you to pick, you know, for you to pick style inspiration. Okay, surprise daddy now. Come and buy luxury wool for them, like luxury Swiss lace for your men. Honestly speaking, they will love you. Just use style style, get his measurement. You know, buy like three different one and sew it different styles. Present it to that man, you know, that man that is always making you happy. I mean, that man that actually goes out of his way to make you happy. You know, that man that brings out the good wife in you or that brings out the good girlfriend in you. Just surprising with a little gift. Kódà once in a while, ó yẹ káwa obìnrin ká máa package gift fún ọkọ wa, boyfriend wa, àlè wa, sugar daddy wa, you know, not for anything, but just for us to say, I appreciate you, we appreciate you, honestly speaking. Luxury wool materials, beautiful ones. And I got a standby tailor for you as well. Don't worry, don't worry. Honestly, don't worry. I deliver worldwide. Ẹjọ́ mi ti ń pọ̀ o, ẹ pẹ̀lẹ́. Ó yá, ẹ já bọ́ sí gbéborùn yín o. Ìyá Elékìtì bọ́ bí o, jẹ́jẹ́ mi mo jókòó o. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, you know, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. We can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son, You can buy for your son as well. You can buy for your husband, mummies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly new. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.
Jẹ́jẹ́jẹ́jẹ́ mo jókòó, lówó bá tàn mí wọlé tàn mí wá o, lọ́lá bá tàn mí wọlé tàn mí wá. Ọlọ́run má jẹ́ rógun àkówábá, wáìdù má jẹ́ rógun àdáwábá.
Ìyá Elékìtì, jẹ́jẹ́ jẹ́jẹ́ mo jókòó. Ó yá, ẹ já sáré gbé àgbà tí ò bá ní mínì lórí social media wọlé. Ẹ̀yin àgbà, ẹ̀yin àwọn àgbà tó jẹ́ pé ó yẹ kí a lé àwọn àgbà yìí tá a bá bóyá next year, ó yẹ ká lé gbogbo àwọn àgbàlagbà tọkàn máa ń fẹ́ máa fira wọn ṣẹ̀sín, tó máa ń fẹ́ kọ́mọ kékeré máa gbẹ̀ṣẹ̀ lórí gbogbo orí ibú tó wọ́n bá ṣe lórí social media. Kí Ọlọ́run bá wa flush gbogbo wọn out. Ẹ fi àwọn ọmọ kéékèèké tí mo ká àwọn kéékèèké tá a bá ta mu sí wa lára, tá a bá kó, tá a bá tẹ̀ síra wa lójú, kò sí láì fún inú ẹ̀. But ẹ̀yin àgbàlagbà, ẹ̀kọ́ ọmọ kékeré wa máa tẹ̀ sí yín lójú, á kàn máa dá mi pé èèyàn lágbàá lé, bóyá èèyàn ò ní respect ni, ìyẹn rẹ̀ ní respect. But iṣẹ́ àṣejù yín lẹ máa ń jẹ́ kí èèyàn ju home training nù. Honestly speaking, mi ò mọ̀ bí táwọn ọmọ yín wà o, tí wọ́n máa fi yín lẹ̀ pé kí ìyá wọn máa ṣe ẹ̀sìn, káwọn ọmọ tó bí ọmọ yín gan máa fi yín máa ṣẹ̀sìn. Ah, èmi ò mọ̀ o. Ẹ pẹ̀lẹ́ ń kàrẹ́ o. Ó dà pé àwọn àgbàlagbà Ìkàrẹ́ ẹlẹ́sìn wọ́n like ẹ̀sìn.
Wọ́n máa sunkún nínú comment section mi fún nǹkan tí mo sọ yìí. Ó yẹ ẹ jẹ́ á gbọ́. SMC alleged claims to serve son. That is the title. Like, what does that title says? SMC dot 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 alleged claims to serve alleged claims to serve acclaimed son Ọọ̀ni Ọ̀jájá Ọba Adéyẹyè.
Òun ò kì í ṣe ọmọ kábíyèsí o, pé kábíyèsí tí kábíyèsí ha. Mo kí gbogbo yín lè ní lẹ́ẹ̀kan sí ẹ yìí o, nítorí a kì í ṣe ọmọ òyìnbó tó bá já já sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ní ṣèbínú. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tèmi, gbogbo wa pátápátá láti rí àwòrán, la dẹ̀ ti gbọ́ fídíò tí arákùnrin tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí Ọ̀nìrìṣà yìí. Gbogbo wa ló dàbíi pé a ti rí ní orí ẹ̀rọ ayélujára, tá a dẹ̀ ti gbọ́ nǹkan tí ọmọkùnrin yìí tó sọ tó ṣe. Ẹ̀ tó bá jẹ́ alẹ́ ni tí ò ní àǹfààní, tí ò tí ì rí rárá, tí kò yé rárá, ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ bá mi kọ sílẹ̀ lórí ètò yìí, àbí kẹ́ kàn sí mi ní orí aago tí mo máa mú sílẹ̀ lórí ètò yìí.
Now, before I proceed, let me explain something before I proceed. That particular video of a guy coming out and make a video that he is the son of Ooni Adeyeye, blah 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 blah. Mi ò ní parọ́, mi ò mọ ọ̀rọ̀ pa, mi ò wo fídíò yẹn délẹ̀. Jokes apart, a lot of people send it to me, and the very first time I opened it and mi ò tiẹ̀ wo, mi ò wo tó 1 minute, like 50 or 40 seconds, mo dẹ̀ gbé kúrò pé eléyìí skit maker lélẹ́yìn náà, ṣé ẹ̀ mọ bọ̀bọ̀ yẹn ni? Is a comedy, is going into skit. He needed a drama to trend. He wants to trend. Someone even called in, putting me on the call for me to hear. The guy na comedy, na skit maker. He won't trend. He just won't enter comedy, becoming a skit maker, and he wants to trend. That's it. I don't even, the thing did not even trend the way the guy even wanted it to trend anyway, because ta ló gbọ́ tó actually, in case ẹni tó gbọ́ tó actually believe ẹ̀, ah, ẹ má bínú o, ẹ lọ yọ ọpọlọ yín wò, nǹkan wrong pẹ̀lú orí yín o. Jokes apart, ẹni tó bá actually gbọ́ fídíò bọ̀bọ̀ yẹn tó dẹ̀ believe, àbí tó ní mind pé ó lè jẹ́ tòótọ́ o, bóyá 50-50. Jokes apart, you need to have your brain examined. Mi ò ṣeré o. You need to immediately have your brain examined. Like, you need help for real, for real. If you watch that video and you believed it, you need to check yourself. There's something mentally wrong with your head. Or you are like, it might be true, it might be a lie, like 50-50. Honestly speaking, you need to get yourself tested because there's literally something wrong with your medulla oblongata. Honestly, nǹkan tí ń ṣe yín lágọ̀ọ́ ara. Tẹ́ ẹ bá ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yẹn tẹ́ ẹ believe o, àbẹ́yìn tẹ́ ẹ rò pé ó lè jẹ́ tòótọ́ o, ẹ need help, nǹkan ṣe yín lágọ̀ọ́ ara. Ẹ má, mi ò yọ sọ, mi ò sorry láti sọ. Ẹ need help. You need help for real. Please watch my video and actually go sit down if you are in that category, because you really, really need help. There's something wrong with you because you are on this social media and you believe that video lẹ́yìn tó ṣe skit and you believed it or you think it might be true. Ah, ẹ má bí ayé ń ṣe yín o.
Màá gbé fídíò yẹn, màá gbé ránṣẹ́ sí yín, ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ. Ẹ̀yin tèmi, ọmọkùnrin yìí ó jáde lóòótọ́, ó sọ̀rọ̀ wípé òun ni ọmọ kábíyèsí tí kábíyèsí tó ti bí síta, tó dẹ̀ gbé òun pamọ́, wípé tí kábíyèsí kò bá tètè wá mú un wá sí pálàsì, pé òun á gbé ara òun wá. Ó wá fún kábíyèsí ní ọjọ́, ó dá ọjọ́.
Ní ìgbà yẹn, mo kàn tiẹ̀ kọ́kọ́ ń rò ó wípé à.
Ṣé ọjọ́ tó dáṣe bó ti pé ó ti kọjá, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àbí ẹni tí aráabí wí ní gbogbo ìgbà lélẹ́yìí, ẹ̀yin náà ẹ̀yẹn Àbẹ̀bí tó ń sọ̀rọ̀. Mo wá wò, mo wá ní ọmọ ò lè gé òun ni.
Ta ni Àbẹ̀bí tó ń sọ̀rọ̀?
Èmi dẹ̀ wá rò ó pé eléyìí báyìí Kò sí nǹkan tó fi jọ kábíyèsí wà àbí àwọn kankan lára àwọn ẹbí ẹ.
Ó má lè jẹ́ òun ní kíni.
Mo wá lókè o, èmi náà jẹ́ ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ìgbà tí wọ́n dẹ̀ sọ wípé wọ́n ń wá wípé ẹni tó bá ti bá wọn rí, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ tún bá wọn sọ̀rọ̀ wípé ẹ pé Àbẹ̀bí tó ń sọ̀rọ̀.
Ta ló sọ pé wọ́n ń wá? Níbo lẹ ti pa? Níbo lẹ ti gbọ́ pé wọ́n ń wá? Àwọn wo ni wọ́n ń wá?
Ó máa mọ̀ nípa ẹ, ẹ máa gbọ́ ìdí rẹ̀ tó bá yá ẹ̀yin tèmi.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ nípa ẹ̀? Ìyẹlẹ́dìkìtì ṣe ń sanwó ni. Báwo mo ṣe fẹ́ mọ̀ nípa ẹ̀? Jokes apart, Ìyẹlẹ́dìkìtì kò ń ṣe pé ṣe ń sanwó, ẹ ti ń sanwó. Jokes, like for real, ẹ ti ń sanwó. Maybe it is old age that is worrying this woman. I don't understand. Is it old age? Àbí ṣé ìyá yìí ẹ ní tìjú rárá ni? Ara ò tiẹ̀ ń ṣe yín bákan ni rárá ni. Èyí lágbára díẹ̀ o.
Mo tún dákẹ́, mo tún ní kọ̀kọ́ ní pé kí n tún ní sùúrù. Mo tẹ̀ ti fẹ́ sọ kọ̀kọ́ tún ní pé kí n ní sùúrù. Láìpẹ́ láì jìnnà náà, Ọlọ́run gbé ògo rẹ̀ dé o. Ọmọkùnrin yìí ó tún padà jáde síta wípé lóòótọ́ òun ò kì í ṣe ọmọ kábíyèsí o, pé ìdí kan tàbí ìdí kejì, pàtàkì jùlọ àlá tóun lá rí kábíyèsí ló jẹ́ kóun ṣe nǹkan tóun ṣe yẹn. Mo dẹ̀ rí wípé ṣe ló fi ọ̀rọ̀ ẹ̀ lọ àwọn èèyàn tán ní kan kan ṣe é kó ṣe é bẹ́ẹ̀. Ẹ látàrí pé ó ní nǹkan tí ó ń wá láti ọ̀dọ̀ kábíyèsí. Ẹ̀yin tèmi, ẹ má yí ọwọ́ aago yín sẹ́yìn, kẹ́ máa rò pé bóyá ọ̀rọ̀ mi pọ̀ o. Ẹ máa gbọ́ mi lọ o, ẹ máa gbọ́ mi lọ.
Kò tí ì sí sense ní gbogbo rant tẹ̀ rant yìí, kò tí ì sí sense kankan téèyàn gbá múnú ẹ̀.
Bí ọmọkùnrin
Ẹ kàn ń tojọ́ mi.
Ṣe ṣàlàyé nìyẹn, èmi náà tún bá wọn wò ó.
Ẹni èèyàn jáde, ó ṣe comment, ó ṣe skit, ó fẹ́ trend. Ẹ̀ tún ní ó jáde later wípé ah, òun ṣeré ní o, bla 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 o.
Mo ní ṣé ẹ ríṣẹ́ Ọlọ́run báyìí? Àánú ọmọkùnrin yìí ó tiẹ̀ tún ṣe mí pé eré gele nìyí, ìbá má ti ṣe nǹkan tó ṣe yìí.
Dídìrín.
Àmọ́ mo wá jókòó, mo wá wo òye, torí òye làgbà ń wò.
Is it that you people don't understand what I'm Ìyẹlẹ́kìtì, ṣé ẹ̀mọ́ kan tó ń pè ní skit ni? Like, don't you understand what content, I mean, skit content creators? Don't you understand what that is?
Mo wá rí wípé àlá tí ọmọkùnrin yìí là yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé nǹkan tó rò ó sí làlá yẹn bá lọ o. Ṣùgbọ́n lójú ti tèmi, àlá yìí ó ní nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni pẹ̀lú ọ̀rọ̀ Àbẹ̀bí tó ń sọ̀rọ̀. Àbẹ̀bí ni o, kò ń ṣe Àbẹ̀bí o, Àbẹ̀bí.
Ṣé ẹni tí mi ò mọ̀ rí tó ṣe skit ló ní nǹkan ṣe pẹ̀lú mi? Ah. Ẹ̀yin ẹbí Ìyẹlẹ́dìkìtì, jokes apart, you people need to call this woman. She needs help. Bá ṣe máa máa wò nìyẹn, bá ṣe ń wo Bọ́lá Auto Bọ́lá nìyẹn tó fi ya wèrè wọjà báyìí. Symptoms ara Ìyẹlẹ́dìkìtì yìí ó ti ń multiply o. The people of Ìkàrẹ́, the people of Ìkàrẹ́, ẹ̀yin ní Ìkàrẹ́, ẹ̀yin àgbààgbà Ìkàrẹ́, lọ́balọ́ba, níjòyè níjòyè ní Ìkàrẹ́ Èkìtì, ẹ nídìí láti pe ìyá yìí. Nǹkan kan tí ń ṣe ìyá yìí.
In fact, níṣẹ́ ló ń useless, ló ń ridicule Ìkẹrẹ́ Èkìtì. Honestly speaking, you need to call her because there's something fundamentally wrong with this woman. She needs help. Abi, is this how average Ekiti, I mean Ikare Ekiti people do? Mo be like, genuinely, I'm asking a genuine question. Is this how gullible and clueless they are? And really, they have no shame whatsoever. They are clueless and gullible. Honestly speaking, ẹ̀yin àgbààgbà Ìkàrẹ́, ẹ̀yin ẹbí Ìyẹlédè Èkìtì, ẹ múra sọ̀rọ̀ Ìyẹlédè Èkìtì o, because nǹkan tó ń ṣe Ìyẹlédè Èkìtì, mi ò rò pójú lásán ni o. Kéèyàn kọ́ jí, kéèyàn bọ́ sórí social media pé mo fẹ́ ṣe fúnra mi ṣẹ̀sín lẹ́ni, àgbàlagbà láì ṣọmọdé, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Bó ṣe ń, honestly, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Kò tiẹ̀ portray Èkìtì in a good, Ìkàrẹ́ Èkìtì in a good way rárá rárá rárá. Àbí gbé èbí ní tèmi tí rò pé àwọn ọmọ Ìkàrẹ́ Èkìtì wọn, gbogbo wọn ò sínwín nìyẹn ni wọ́n pọ̀. Àwọn tó sínwín ló pọ̀ jù nínú wọn ní òní gbogbo wọn o, judging by Ìyẹlédè Èkìtì, because àtìgbà tó ti bẹ̀ kẹ́ ẹ má lè pé to order pé ẹ̀ ń bójú ìlú wa jẹ́ now. You are from Ìkàrẹ́ Èkìtì and what's all these jargons that you are doing on social media, ridiculing yourself? You just ridiculing yourself for what exactly? For what exactly? Kíyàn dẹ̀ jẹ́ kíyàn dẹ̀ máa ridicule ara èèyàn pẹ̀lú ewu lórí social media. Ọ̀rọ̀ genuinely ni mo sọ o. Ẹ̀yin ẹbí Ìyẹlédè Èkìtì, ẹ̀yin lọ́balọ́ba Ìkàrẹ́, ẹ wá nǹkan ṣe sí woman yìí o. Kò ń ṣojú lásán mọ́ o. Ó ti ń go fàáfàá, ó ti ń lọ fàáfàá o. Ògògà of Ìkàrẹ́ Èkìtì, èyí tó wá usurp throne Èkìtì, ọba Ìkàrẹ́ Èkìtì tó jẹ́ ọba gangan, Ògògà yìí, ìtàn wọn way way back, they are from the Edo descendant. Ìyẹn Ògògà Èkìtì tó fẹ́ gbàlú lọ́wọ́, torí pé story history yẹn another day nínú. Anyway, bóyá nítorí àwọn tó wá látọ̀dọ̀ tiẹ̀, wọ́n máa ń fèrú gbàbùkún. Ajá gbà nǹkan tí òun ṣe tiẹ̀ tó já àbájọ. But jokes apart o, Ògògà of Ìkàrẹ́ Èkìtì, Ọba Samuel Adu Adéjìmí Alágbàdo Agirelala the second, Ògògà of Ìkàrẹ́ Èkìtì, ọmọ yín kan òun ló ń fira ẹ̀ṣẹ̀ sí lórí social media pẹ̀lú ewu lórí o. Ó nídìí help gidigidi gan ni o. Kábíyèsí, ó nídìí help. Ògògà of Ìkàrẹ́ Èkìtì, Ọba Samuel, ọmọ yín kan rèé o, ó nídìí help o. Ah, ó kún díẹ̀ kó wọjà o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Kíyàn máa fi ewu orí máa fi máa gba insult lójoojúmọ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé àwọn ọmọ tó bí gan tó bí lọ́mọ. Ó yẹ ká ti mọ̀ pé ìyẹn, mi ò rò pé nǹkan kan wà tó jójú mi. In fact, there's something wrong somewhere. Ọba Ìkàrẹ́, ẹ tètè wá nǹkan ṣe sọmọ yìí. Ìkan ló tún lọ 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 ìkó má lu. In fact, kò tiẹ̀ portray kingdom yín to be a good one, honestly speaking.
Èbí ọmọlágídí tó ń sọ̀rọ̀, ìyẹn SMC, pé ó ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀.
Èmi ni mo ní kó lọ ṣe fídíò.
Nítorí pé Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ ọmọkùnrin yìí tú àṣírí SMC ni.
Gidi ọ̀rìn.
SMC, kó máa gbọ́ mi lẹ́ni, torí o sọ fún mi, wọ́n ló sọ wípé èmi bẹ̀rù fracas ni mi ò fi dárúkọ ẹ. Ó pẹ́.
Ẹ̀yin fún ara yín lẹ wo fídíò mi, kò sí anybody tó sọ fún mi. Ṣẹ́yìn tó jẹ́ pé ẹ lè ṣe lójúmọ́ kẹ́ má wo fídíò mi? You are obsessed with me now. Níbo ni ẹgbẹ́ ibi tí mo ti gbé jáde pé àyà yín já láti ṣe fracas?
Please bring it out where I said so. Kindly bring it out.
Mo ti sọ rí pé orúkọ ẹ ò wù mí bẹ́ẹ̀, tọ̀rọ̀ bá jẹ mọ́ ibi tí màá ti dárúkọ ẹ̀, máa dárúkọ ẹ, torí èmi ò ń dárúkọ ògìgí ní tèmi, but a ti ń bọ̀ ògìgí sọ̀rọ̀ báyìí, kò sí wàhálà.
Ẹ rí pé nǹkan tí ń worry yín nígbà téèyàn ọjí tó bẹ̀rẹ̀ sí ní máa bá òjijì sọ̀rọ̀. Ẹ rí pé nǹkan tí ń wrong pẹ̀lú Yèyé Èkìtì. For real, for real, you are speaking to òjijì na. Wow, somebody sat down for 21 minutes and were literally talking to òjijì. Ẹ wá ní ó normal. If this is what you call normal, ìwọ àti Yèyé Èkìtì need help. If this is normal to you.
Ní SMC wípé ọ̀rọ̀ yìí ó fẹ́ fi tu ní àṣírí ni. Àṣírí tó lè fẹ́ fi tu ni wípé kẹ́ ẹ máa gbọ́ báyìí, ẹ̀yin tèmi, torí gbogbo yín lẹ mọ àṣírí yìí. Tó pẹ́, ó ti pẹ́ báyìí tí SMC tó ti máa ń pariwo bí nǹkan bí ọdún bíi 3 láti ọjọ́ tí wọ́n ti bí Tadéníkàwò ọmọ ọba ní SMC ti máa ń pariwo wípé Tadéníkàwò kọ́ ni àkọ́bí ọmọ ọkùnrin tí Ọ̀nìrìṣà bí, wípé Ọ̀nìrìṣà o, ó ti ní ọmọ ọkùnrin kan sí ibì kan, ìyẹn Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, pé kì í ṣe Tadéníkàwò. Ó sọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà nítorí ìlara, inúnibíni, àìfẹ́nifẹ́ ire tó jẹ́ wípé ó máa ń fìyà jẹ ènìyàn, tó dẹ̀ sì máa fìyà jẹ. Ṣe rí SMC, gbogbo ìgbà tí wọ́n bá ti sọ fídíò báyìí.
Kí ni inú bí ni pé tí n bá sọ wípé Tadé ò kì í ṣe ọmọ kábíyèsí? Ẹ̀yin èèyàn tí máa ń sọ ní gbogbo ìgbà pé mo máa ń bá kábíyèsí dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé Naomi kọ́ ló la kábíyèsí lágàn. Ká ní kábíyèsí ò tí ì bímọ rí kán tó fẹ́ Naomi, nǹkan tá a máa sọ ìkọlà máa sọ ọ́. Ká náà òun ló bí àkọ́bí fún wọn, àtobìnrin àti ọkùnrin, kò sí èyí tí ò kì í ṣọmọ. Àti Tadé o, àti no Tadé o, kò ṣe pé bí Tadé ní ogún bàbá ẹ̀ ní palace tó fẹ́ jogún tí bàbá bá rebi tí àwọn forefathers wọn lọ in the next 200 years lágbára Elédùmarè, torí bàbá máa gbó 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 gbó, wọn á tọ́ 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 tọ́, ìrùkẹ̀rẹ̀ á dókinni mọ́ wọn lọ́wọ́, ó ṣú ọ̀pá. So àtobìnrin o, àtọkùnrin o, àtẹlẹ́yìí o, àtẹlẹ́yìí o, ó jákọ̀bí o, ó jàbí gbẹ̀yìn o, ó jẹ́ middle born o, ó jẹ́ middle born o, anything tí ò bá jẹ́, kò ń ṣe wípé Tadé o àbí no Tadé o, ó ní ogún ní palace Ilé Ifẹ̀ títí wá o, tí bàbá ẹ̀ tó bá rebi tí àgbà ń rè in the next 200 years. So there is no hype. Mi ò mọ̀ bóyá Ìkẹrẹ́ Èkìtì yín o, bóyá bẹ́ẹ̀ ṣe máa ń bí, mi ò mọ̀ o, but nílé Ifẹ̀ kò jọ àwa lójú. Ọmọkùnrin o, ọmọbìnrin o, nífẹ̀ẹ́ o, kò jọ wá lójú because oyè wa kò ń ṣe bàbá sí ọmọ, kò sógún àbí Ọọ̀ni àná Aláyélúwà Síjúwadé, ṣáwọn ọmọ tó bí, gbogbo àwọn ọmọ ọkùnrin àbí obìnrin, gbogbo ọmọ tí bàbá bí, ǹjẹ́ ó ní ogún kankan ní tí wọ́n jẹ́ nínú palace nígbà tí bàbá kábíyèsí Síjúwadé tí wọ́n papòdà? So bẹ́ẹ̀ ni ní Ilé Ifẹ̀, ní Ifẹ̀ o, ọba bí ọmọkùnrin o, ó bí ọmọ obìnrin o, ó bí mẹ́ta, ó bí márùn, ó bí mẹ́fà, iye tí ò bá bí, ọmọ òjù kan lọ ní ibẹ̀, kò sí kankan tó special nínú pé bóyá ó bí ọkùnrin tàbí ó bí obìnrin. Ọmọ ò yàtọ̀ sí Ọmọ, because the same level náà ni gbogbo ẹ̀. Wọn ò ń rate ọmọ ọkùnrin lórí ọmọbìnrin. Ṣé ẹ ti gbọ́? Nítorí pé kò sí èyí tó fẹ́ ṣe kíni, àtọmọkùnrin o tàbí obìnrin o, kò sí èyí tó fẹ́ jogún palace wa o àbí nǹkan kan o tí bàbá rẹ̀ bá papòdà, kò sí. So ẹ̀yin ni ọmọ ọkùnrin ló ń freak. Tó bá ń freak yín nílé Ifẹ̀, kò freak àwa. Àtọmọbìnrin àtọmọkùnrin, ìkankan náà làwa rí sí. So kò freak wa torí kò ń ṣe oyè bàbá sọmọ. Ìdí tí ò ṣe freak wa nìyẹn. It is meaningless to us. We don't rate a child above another one. We do not raise because a male child over a female child in Ile-Ife. We don't do that in Ile-Ife. I don't know where you are from, but in Ile-Ife, a king on the throne, especially ọba tó wà lórí àpèrè, a ò kí ń rate ọmọ ọkùnrin lórí ọmọ obìnrin ní Ilé Ifẹ̀, ní palace Ifẹ̀, nítorí wípé àtọmọ obìnrin àtọkùnrin, ìkankan náà ni. Kò sí èyí tó fẹ́ jogún bàbá rẹ̀ bọ́n bá papòdà nínú palace. Ìdí tí a ṣe ń gbọ́mọ kan lórí ọmọ kan ní ọmọkùnrin ò freak wa, the same thing ni as ọmọ obìnrin. Ibi tẹ́ ẹ ti wá, ẹ̀yin ló freak, ẹ̀yin ni kẹ́ ẹ gbé sórí. Bóyá ó dàbẹ́ ni pé Naomi àtàwọn ẹbí àti this confusionist bí yí elédèkìtì, ó dàbẹ́ ni pé ẹ rò pé tí bàbá bá ṣe kínní lọ́la ní ìsìn, bí Àtàdé ni wọ́n fẹ́ gbé sórí àpèrè, bí Àtàdé náà máa wá gbé sórí àpèrè. Ó dàbẹ́ ni pé nǹkan tẹ́ ń rò nìyẹn, òun ló ṣe ń jọ yín lójú. Ó dàbẹ́ ni pé nǹkan tẹ́ ń rò nìyẹn ló ṣe ń jọ yín lójú. Orí yín gbalẹ̀. Ó yẹ kẹ́ mú kóńdó kẹ́ lọ lù pa ni, kẹ́ lọ lu Adéyẹyè pa, nítorí pé ẹ fẹ́ gbé Tadéníkàwò sórí ìtẹ́. Ẹ̀yin ò sínwín, àti ìwọ ìyá àti ìwọ ìyá Elédèkè àti ìyá Àtàdé àti gbogbo yín, ẹ̀ ń sínwín, kò sínwín bí àṣà ẹ̀, kí ló ti ń pè ọba Solomon.
Tó sọ̀rọ̀ Tadéníkàwò, ó máa bọ́ síta, ó máa sọ̀rọ̀ yìí. Àgàgà kó tiẹ̀ jẹ́ èmi kí n tiẹ̀ wá mọ̀ọ́mọ̀ kí Tadéníkàwò mọ́ àrólé, pé àrólé ti àrólé Odùduwà, tó yẹ pé gbogbo àwọn ọmọ ọkùnrin.
Ṣó tán? Ṣe pé mi ò tí ì sọ tán báyìí o? Ṣe ti rí? Ṣe ti rí? Àní ẹ lọ gbé pọ́npọ́ kẹ́ ẹ lọ lù ú pa tó lọ́ fẹ́ gbé Tadé sórí àpèrè.
Tó bá ti wà ní ìdílé ọba ni wọ́n máa ń fi bá a ṣeré pé ọba lọ́la.
Ọba lọ́túnla ni.
Ní ilẹ̀ Yorùbá.
No, Ilé Ifẹ̀ yàtọ̀. Ní ilẹ̀ ẹni ní ìlú yín Ògògà, bóyá níbi tí Ògògà ti wá lọ́hùn, òun ni lórí ọba yín Ògògà ni, kò ń ṣe nílé Ifẹ̀. Ẹ nǹkan tẹ́ ẹ sọ yẹn exclude Ilé Ifẹ̀ kúrò níbẹ̀. Ọ̀yọ́ gan-an, wọn ò bí wọn dá bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́. Àbí Ọọ̀ni Aláàfin tó gbèsè Adéyẹmí, gbogbo alámọ̀ pé bàbá bí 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 wọ́n bí ìbejì, wọ́n bí bẹ́ta, bàbá bí bẹ́ta. Ìyẹn Aláàfin tí wọ́n gbèsè Adéyẹmí, bàbá bí bọ́n ṣe bí ọkùnrin náà bí obìnrin náà bí ìbejì náà bí bẹ́ta. Ṣé ìgbà tí bàbá gbèsè tán lọ bí táwọn bàbá ńlá wọn lọ, ǹjẹ́ wọ́n ti gbé any of gbogbo ọmọ tí wọ́n bí, ǹjẹ́ wọ́n ti gbé kankan sórí oyè lọ́yọ̀ọ́? Ǹjẹ́ wọ́n ti gbé kankan sórí oyè lọ́yọ̀ọ́? Ǹjẹ́ ọmọ ọkùnrin ní Aláàfin lọ́yọ̀ọ́, ǹjẹ́ wọ́n ń pè wọ́n ní àrólé? Mo béèrè ní o. Ọọ̀ni tó gbéṣẹ̀ kí bàbá Adéyẹyè tó gorí ìtẹ́, Aláyélúwà Síjúwadé, ọba Síjúwadé, Ọọ̀ni Síjúwadé, nígbà tí wọ́n gbéṣẹ̀, wọ́n ṣáà bímọ, wọ́n bí ọkùnrin, wọ́n bóbìnrin, bàbá bíbejì gan. Ǹjẹ́ ọmọ wọn ni wọ́n gbé sórí àpèrè nígbà tí bàbá gbéṣẹ̀? Àbí ẹ gbọ́ wípé Ọọ̀ni Síjúwadé tó gbéṣẹ̀ ló bí Ọọ̀ni Adéyẹyè tó wà lórí ìtẹ́? Àbí ẹ mọ bàbá Adéyẹyè, àbẹ́ mọ̀ ìyá ẹ̀? They are not even from the same ruling house. Adéyẹyè is from Gẹ̀ẹ́sì. Ọọ̀ni Síjúwadé is not from Gẹ̀ẹ́sì ruling house.
And he is not the one that gave birth to Ọọ̀ni Adéyẹyè. If what you're saying, there's nothing. Wọ́n pé ẹni ọmọ Ọọ̀ni Síjúwadé ní àrólé, àrólé tí bó ń bẹ̀. Bóyá ní Ògògà níbi tẹ́ ẹ ti wá lọ nílẹ̀ Bìíní, ẹ̀yin alábọ̀dé. Ògògà tó gbàbọ̀dé fún ọba Olúkẹrẹ. Olúkẹrẹ.
Wọ́n jẹ ọba kò jọba o, wọ́n máa ń pè wọ́n ní ọba lọ́la.
No. Ẹnu ó mọ̀ síjọba yẹn, ẹ lọ fi pọ́npọ́ fọ́ bàbá ẹ lórí kẹ́ gbé sórí àpèrè. Tádé mọ̀ síjọba yẹn, ẹ lọ fi pọ́npọ́ fọ́ wọn lórí mbẹ̀ kẹ́ lọ gbé sórí àpèrè. Ní mi ò kàn fẹ́ máa sọ anything, ẹ jẹ́ ń dákẹ́.
Kàkélé.
Nǹkan tó bring Tádé sínú ọ̀rọ̀ yìí nìsín kò tiẹ̀ yé mi.
Tó bá ti jẹ́ àkọ́kọ́. Tá bá ti wá bá fi ọ̀rọ̀ yẹn ṣeré, á wá gbà bí gbọ́ ọtí, á máa kígbe rárá. Hey, ẹ o, wọ́n fẹ́ pa kábíyèsí nìyẹn o, ẹ kìnnìkan kìnnìkan o, ẹ á wá máa sọ ìtàn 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 oríṣiríṣi. Á tún wá máa sọ wípé.
Mo máa ń sọ ìtàn nítorí pé ẹ̀ ń ṣọmọ Ilé-Ifẹ̀, ẹ̀ mọ doings or undoings of Ilé-Ifẹ̀. Doings of Ilé-Ifẹ̀ is different from doings of Ikare Ekiti, is different from doings of Akure, is different from doings of Benin, is different from doings of Oyo, is different from doings of Ibadan. So you don't know about the doings of Ilé-Ifẹ̀. Òun ni mo ṣe máa ń nù yín nítàn láti ṣàlàyé nǹkan tí ò yé yín nípa Ilé-Ifẹ̀ fún yín, nípa custom. When it comes to royalty house, there's a lot you don't know. Bọ́n ṣe ń ṣe ń palace tí Ògògà, bó ṣe ń ṣe ní Ìkàrẹ́ Èkìtì, ní Ògògà, ní palace Ògògà, ó yàtọ̀ tí wọ́n ṣe ń ṣe ní palace Ọọ̀ni. Ṣó ti yé yín? Ó yàtọ̀.
Èsì ní ọmọ ọkùnrin kan síta, ó pẹ́ tí SMC ti máa ń sọ. Wo ìwọ Àbẹ̀bí.
Mi ò ní pé kábíyèsí ní ọmọ ọkùnrin síta. Mo ní Tádé kò kí ń ṣe àkọ́bí ọkùnrin fún kábíyèsí. Kábíyèsí ò dẹ̀ kí ń ṣàgàn kí Naomi tó bí Tádé ní káwọ́. Kábíyèsí bí ọmọ. Nígbà tó ń bí Tádé gan, wọ́n ti bímọ míì nígbà tó ń bí Tádé. Àbẹ́ ẹ̀ mọ̀ ni. Oh yes, tí n bá sọ lọ́jọ́ kìíní àná pé àkábíyèsí kò má ṣàdéọlá nìkan mà ní ọmọ obìnrin tí kábíyèsí bí, bẹ́ẹ̀ ṣe máa kéyìn kiri náà nìyẹn pé irọ́ ní gbígbá kan gangan. At the end of the day, ṣé ẹ̀ rí Adéwámiwá? Baba is not really, yeah, Baba does not really like to portray his children to medias. He does not like that. Even if I mean, Adeola comes to the palace very, very well, but you will not see her pictures of blah. No, Baba does not even want his children on the media. No, he doesn't want that. Ẹ lè mọ iye ọmọ tí bàbá bí. Òun mo ṣe máa ń sọ wípé Ọlọ́run ló ní pé Naomi kan ló la kábíyèsí lágàn. Ọpẹ́ ní f'Olúwa pé kábíyèsí ti bí ọmọ bíbí bíbí kí wọ́n tó kí Naomi tó bí fún wọn. Bàbá ò kì í ṣàgàn, wọ́n ti bímọ dáadáa, kò sí kejì, àtọkùnrin o àtobìnrin o, bàbá ti bí i. Bẹ́ẹ̀ ni àwọn tó dúró, àwọn tó ṣe kíni tí Ọlọ́run pè padà, ọmọ sì ni. Ẹni tó bá bímọ tọmọ ṣaláìsí later on, ṣé ẹ ní kà pé ó bímọ? Davido àti Chioma tí wọ́n bí fine, tí Ọlọ́run dẹ̀ ṣe bó ṣe ṣe lórí ọ̀rọ̀ yìí fine, ṣé tí wọ́n bá ń tí I mean, tí Chioma àbí any other obìnrin bá bí ọmọ ọkùnrin míì fún Davido, ṣé a máa sọ wípé ọmọ ọkùnrin tí ẹnìyẹn ti bí fún Davido yẹn ni àkọ́bí ọmọ ọkùnrin tí Davido bí? No, ó bí ọmọ kan tó ń pè ní Fine, ó ṣaláìsí ni, ṣùgbọ́n ó bí i. Àbí ṣé tíyàn bá bímọ tọmọ bá ṣaláìsí, ìyẹn ò kí ń kà yẹn pípé èèyàn bímọ? Mo béèrè ni o, because láyé àtijọ́ táwọn màmá wa kan tí wọ́n ń bí àbíkú bí àbíkú, wọ́n máa ń kà á. Ẹ máa gbọ́ pé wọ́n bí àbíkú lẹ́ẹ̀mẹwàá, wọ́n bí àbíkú bìkọ́ ká ní pé tíyàn bá bímọ tọ́mọ bá lọ padà, Èèyàn kì í ka nǹkan bẹ́ẹ̀ yẹn pé èèyàn bímọ. Wọn ò ní máa kà pé ó bá àbíkú lẹ́ẹ̀mẹ́wàá, ó bá àbíkú lẹ́ẹ̀mẹ́sàn-án, ló bá àbíkú lẹ́ẹ̀mẹ́kìíní kan. Davido bí Ifeanyi gẹ́gẹ́ bí ọmọkùnrin àkọ́kọ́. Àwọn baby mama méjì, sorry, mẹ́ta, wọ́n bí ọmọ obìnrin. Ifeanyi ò kì í ṣe àkọ́bí Davido. Ìmádé ni àkọ́bí Davido. Ìmádé ni àkọ́bí ẹ̀. Ó dẹ̀ ti bí ọmọ obìnrin méjì after that time, yeah. Then ó Chioma bí Ifeanyi fún tó jọkùnrin. So Ifeanyi is the first male child of Davido, not the first child. Imade is his first child, but Ifeanyi is his first son tí ó bí. Now, nígbà tí Ọlọ́run ṣe bó ṣe ṣe lórí Ifeanyi, ṣé tí Davido bá bí ọmọ ọkùnrin èmi lọ́la, ṣé tán bá wá ń sọ wípé, ṣé wọ́n ọmọ wa sọ wípé ọmọkùnrin èmi tó bí lọ́la yẹn ni àkọ́bí ẹ̀ lọ́kùnrin ni? Rárá o. Ifeanyi làkọ́bí ẹ̀ lọ́kùnrin, kò sí ni, ṣùgbọ́n wọ́n ṣáà máa kà á wípé wọ́n bí i. Tó bá bímọ èmi, tó bá bí ọmọ, tí Davido bá bímọ ọkùnrin èmi, tó ń bá fẹ́ kà pé ọmọkùnrin mélòó ló ti bí, wọn ò ní ọmọkùnrin èmi tó bí yẹn, wọn ò ní pè wípé òun ni àkọ́bí ẹ̀ lọ́kùnrin. Rárá o, ẹ̀kejì ẹ̀ lọ́kùnrin nìyẹn, because ó ti kọ́kọ́ bí ọkùnrin kan tó ṣe kíni, tó ṣaláìsí. Ìyẹn ni àkọ́bí ẹ̀ lọ́kùnrin. Tó bá bí ọkùnrin míì, ìkejì ẹ̀ nìyẹn. That is second son, because he already gave birth to a son, Ifeanyi. Yeah, ó ti ṣe bó ṣe ṣe. Then he gave birth to another son, that is the second son. Ó máa ka Ifeanyi, okay, ó máa ka Ifeanyi. So tí n bá sọ pé kábíyèsí Tadé ò kì í ṣe àkọ́bí kábíyèsí lọ́kùnrin, ó ní ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀, because tòótọ́ ni. Ń gbọ́, tòótọ́ ni. So decoders, over to you.
Ó ní o láwọn tó ń gé fídíò fún ẹ, mo bẹ̀ wọ́n kán bá mi tún gé fún ẹ. Tó o bá gbìyànjú ní àwọn fídíò tó o ti máa ń sọ, pàtàkì jùlọ eléyìí tó fi máa ń fún mi lésì, tó fi máa ń gbé fídíò mi nígbà tí mo bá ti sọ ìrírí ti tèmi, tó o kì í rí ìrírí tiẹ̀ kó o sọ, tó yẹ pé fídíò ní fídíò mi ló fi máa ń gbowó, tó fi máa ń promote ara ẹ. Gbogbo èsì tó máa ń fún mi níbi tó o ti máa ń sọ̀rọ̀ yẹn, ó wà lọ́wọ́ wa o.
Bẹ́yìn náà ṣe máa ń mú fídíò mi náà, tẹ máa ń rojọ́ rojọ́ lórí fídíò tí mo bá ń ṣe náà nìyẹn. Kò yé yín? Bẹ́ẹ̀ ṣe máa ń rojọ́ tọ̀bù tèmi náà nìyẹn, bó ṣe rí nìyẹn. Àbẹ́ máa sọ pé ẹ̀ tí gbé fídíò tèmi rí, ẹ̀ tí analyse fídíò mi rí, àbí nǹkan tí mo sọ rí. Kí n sáré ránṣọ Ṣàngó Olúkòsì àyàrá náà, kí n sáré rán sí yín, kó strike, kó kọ́kọ́ strike yín lẹ́yọ̀kan níbi tẹ́ ẹ bá jókòó sí, tẹ́ ẹ bá sọ pé irọ́ ni. Kí Ṣàngó Olúkòso kó strike Ìyẹlédè Èkìtì, kó fún ní ìgbà tí mo fẹ́ ká Olúkòso kó la Ìyẹlédè Èkìtì nígbà rí, kí brain wọn bóyá ó máa reset. Ẹlẹ́sìn àgbàlagbà.
Gbogbo ẹ̀ náà máa ń bá mi cut náà tó máa ń fún èmi. Ìmí nìkan wá gbé didi fúdí ẹ̀ fún mi, màá download ẹ̀, màá dẹ̀ cut ẹ̀, máa gbé dání.
Yes, continue doing that.
So torí o ti pa irọ́ kan rí.
Why would you continue doing that? Because you are a fan. Like, you cannot do without me, Yele Ekiti. You cannot do without me. No Arewa, no story.
Tó o bí mi wípé ibi tó o ti sọ kí n mú jáde, ṣùgbọ́n èmi ò mọ̀ pé ibi tó máa gbà yọ nìyẹn ń gbà yẹn. Èmi ò gbé fídíò wọ̀nyẹn dání, àmọ́ àwọn eléyìí máa bá ẹ gbé síta dáadáa. Tó o bá deny ẹ̀, o tiẹ̀ lè deny ẹ̀ torí gbogbo àgbáyé ló gbọ́ níbi tó o ti máa ń sọ pé kábíyèsí ní ọmọkùnrin kan síta.
Òun náà ni mo ń sọ, mo ní pé mo etí ń dùn Yẹlẹ́dẹ̀ Èkìtì o. You have ear problem, honestly. Pẹ̀lú gbogbo àìsàn ara yín, ìyá yìí ò pé o. Etí tún wọ́rí nǹkan tó etí tún wọ́rí Yẹlẹ́dẹ̀ Èkìtì o. Tádé ò kì í ṣe ọmọkùnrin àkọ́kọ́ kábíyèsí. Òun ni mo ń sọ ní ìsìn, mo tún tún sọ.
Tadenikawo is not the first male child of Ọọ̀ni Adéyẹyè. Okay? He's not the first male child. And he's not the first child of Kábíyèsí. Kábíyèsí ò kì í ṣàgàn. Wọ́n ti bímọ. Wọ́n bọ́kùnrin, wọ́n bóbìnrin kí wọ́n tó fẹ́ Naomi kó tó bímọ fún wọn. Wọ́n bọ́kùnrin, wọ́n bóbìnrin, àwọn tí èyí tí Ọlọ́run pè padà nínú àwọn ọmọ tí wọ́n bí, Ọlọ́run pè padà, ṣùgbọ́n wọ́n bí ọkùnrin, wọ́n bí obìnrin kí wọ́n tó fẹ́ Naomi. So kábíyèsí ò kì í ṣe àgàn. Kábíyèsí ò ń ṣe kínni, kò kì í ṣe àgàn. Olórí Tóbi, olórí Tóbi, wọ́n dẹ̀ ti bí ìbejì fún wa, kò tún sí kejì ọmọ mọ́. Bíyàn bá ti bọ́kùnrin, tíyàn ti bóbìnrin, tíyàn tún wá bí ọba ọmọ ìbejì báyìí làǹtìlanti, ẹ rí i pé ti kábíyèsí ayọ̀ ló já sí. Ayọ̀ ní gbogbo ẹ̀ já sí fún kábíyèsí. Ayọ̀ ní gbogbo ẹ̀ wá já sí ló end. It ends in joy in the palace of kábíyèsí. Bó ṣe bọ́kùnrin ló ṣe bóbìnrin, ló tún bí ọba ọmọ, ló tún bí ìbejì. So bàbá ò kì í ṣe àgàn kó tó fẹ́ Naomi. He has given birth, he has kids, both male and female, and the one that died that, but he had kids. Nobody would actually believe that Princess Adeola is only, everybody believed that Princess Adeola is the only child of Kabiyesi. Because everybody believed that. But we that we know that he has other children, we know. People were even shocked when Kabiyesi decided to bring Adewamiwa to the palace and all that. A lot of you people were dumbfounded. A lot of you cried saying, irọ́ ni, ó lọ ṣe gbá, ó lọ ṣàgbọ̀n, kìnìkan kìnìkan. Pàlàpàlà.
Ó lè mí fi hàn pé báyà òun lélẹ̀ nígbà tó kọ́kọ́ jáde wẹ̀ ẹ̀yìn èèyàn.
Àdìdìrìn. Òun ló rò pé tó ṣe skit.
Ìgbà tí Kábíyèsí máa sọ̀rọ̀ báyìí o, kádé pẹ́ lórí òbá mi, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bí fídíò yìí ṣe gbà ni mo ṣe ṣe. Orí ìkúnlẹ̀ ni mo ti ń kí kábíyèsí. Ẹ wò ó, PA kábíyèsí, ìyẹn akọ̀wé kábíyèsí, ìyẹn Moses Ọláfáre, ó sọ̀rọ̀ o wípé wọn ò mọ arákùnrin yẹn rí o. Ó wá ibi gan tí Ọlọ́run ti mú Àbẹ̀bí tó ti mú SMC lélẹ́yìí o. Ó wá dárúkọ gbogbo àwọn ọmọ kábíyèsí tó yẹ pé òun náà ni gbogbo wa rí. Ṣé ẹ mọ̀ wípé ó pẹ́ tí mo ti máa ń dá lóhùn wípé nǹkan tí ọba bá ti mú síta òun làwa gbàgbọ́? Ó ń ṣe àwọn eléyìí tán wà ní kọ́nà tí wọ́n ń fọgbọ́ngbọ́n claim ọmọ rárá o.
Òun náà ni nà, òun ni, òun ni. Tó bá hun kábíyèsí, á list gbogbo ọmọ ẹ̀ lórí social media. Tó bá wùn ún, kò ní list àwọn ọmọ ẹ̀ lórí social media. Tó bá wùn á list ọmọ kan, tó bá wùn á list ọmọ márùn, tó bá wùn á list ọmọ 10, tó bá wùn á list ọmọ méjì. Kí ni ìṣòro yín pẹ̀lú ọmọ tó bá bí? Àbí mi ò ń ṣe ó ń gbowó lọ́wọ́ yín àti ìfẹ́ tọ́ àwọn ọmọ náà ni? Why are you stalking kábíyèsí based on the children? Like, ṣé nǹka ọmọ fọlọ́mọ ni? Àbí kí n ti yín pẹ̀lú àwọn ọmọ tí kábíyèsí bí? Láyìn ṣe pé wá yáwó lọ́wọ́ yín ra food fún wọn pé kò lè tọ́ wọn. Kí n ti yín pẹ̀lú iye ọmọ tí kábíyèsí bí àbí iye ọmọ tí kábíyèsí ò bí? Ó lágbára o. Ọlọ́run ò ṣe o. Ipe Naomi kọ́, Ìkàrẹ́ Èkìtì Ògògà kọ́ ló bí, òun kọ́ ló la kábíyèsí lágàn ọmọ. Ọlọ́run Elédùmarè, a máa dúpẹ́ o, torí èyí tá à ń sọ kọ́ la máa máa sọ báyìí o. Èé o, àwọn extremist làwọn Ìkàrẹ́ Èkìtì yìí o. Ògògà, Ọba Samuel.
Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ báyìí, àwọn ọmọ tá a rí tó ń celebrate, tí kábíyèsí ń gbé síta tó ń celebrate, àwọn náà mà dárúkọ. Wọ́n á máa dárúkọ ọmọkùnrin Àbẹ̀bí tó ń sọ pé ó wà níta. Ó sì yẹ kí àwọn palace kàn pe Àbẹ̀bí pé ọmọkùnrin tó ní kábíyèsí bí síta yẹn, kí Moses Ọláfárè kàn pé é, torí ó sọ wípé àwọn ti palace Ló ràn òun níṣẹ́, pé àwọn ló ní kóun máa gbèjà palace. Mímọ́ bí aṣiwèrè ló ń gbèjà ìlú, pé àwọn ló ní kóun máa gbèjà palace, pé ó tiẹ̀ tún tọ́ débi pé.
Arìndìn ni woman yìí o. From beginning to the end, what am I even analysing? It does this ọ̀rọ̀ tó yẹ kan sọ from beginning to the end has no meaning. I don't know why you're bringing up a content creator skit maker and then coming here to be debating on it and then putting my name in it. Like, Yele Ekiti, you abeg, you need help. Ẹ jẹ́ n sọ̀rọ̀ gidi jàre, kẹ́ gbé nuisance ìyá tí ò gbádùn ìsẹ́gbẹ́ kan. Ẹni tí ẹni mi mo ẹ máa logun yín kẹ́ tó wá social media, ẹ kì í gbọ́. Tadéníkàwò kì í ṣàkọ́bí kábíyèsí lọ́kùnrin. Tadéníkàwò kò kì í ṣe àkọ́bí kábíyèsí ní ọkùnrin. Ṣé ẹ ti gbọ́? Ó bóbìnrin, ó bọ́kùnrin kó tó fẹ́ Naomi. Kò kí ń ṣe àgàn. Kẹ́kọ̀ọ́ rí burúkú yín sọ̀hún. Òun mo tún sọ kẹ́ ẹ tún gbọ́ dáadáa. Ibo mo ti pè yín jókòó pé àwọn ará palace ni wọ́n rán mi níṣẹ́? Ṣebí Naomi kọ́ ló rán Ìyẹlẹ́rìkìtì níṣẹ́? Kábíyèsí kọ́ ló rán mi níṣẹ́? Okay, you are the spokesperson for Naomi and her family. You said it. I am the spokesperson for the palace, self-employed. Ẹ wo Ìyẹlẹ́rìkìtì, ẹ lọ kó sí kànga. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 weeks, to buy 4 weeks, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000.
She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kúkú might know my number is going to be on the screen. Let's talk. Wait, before I play Iya Lady Kitty's and analyze and reply her, I want to quickly say something about this Mohbad case. Honestly, it is disheartening that there's even nothing to say because the whole thing has turned to comedy now. I'm sorry to say, but it seems so. With this team, this with team, that blah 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 blah. Like we don't just understand. Their confusion is confusing the genuine general public. Like really, Karimo is doing at home, Wunmi and her team, Baba Mohbad and his own team, as well. Like, I don't understand what is going on. Imagine Karimo coming now, spilling all those stuffs about their family. Obviously, their family is and yet Wunmi and Karimo will be abusing Mohbad and their family as if their family is between Mohbad's family and Wunmi's family. Like, please, do you see any difference? They are basically birds of the same feather. Like, for real, for real, opposite attraction. Like, kò sí ìkan gbánú kan. This is a typical example of pot calling kettle black. Like, they are literally the same thing. Like, for real, for real. I remember when this whole thing started, when Karimo came out and started blah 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 blasting Mohbad's family, mom, gbogbo ti gbogbo, not knowing that as time progresses, we will get to see their own family true color. And it has been glaring for all this month, more than 8 months now. Like, now we've concluded that both that one and this one are basically the same thing, like, for real, for real. And again, what exactly is the next step? Shebi they say Mohbad had a lawyer. Why has he not filed a case against Naira Marley establishment concerning the royalty? Like, what is they waiting for? I still don't understand. Apparently, pathologist abi autopsy said this thing is, it cannot be ascertained, blah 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 blah. Are you people getting the corpse back and running and giving it to rerun it from somewhere else, or what? Or are you just going to bury him and forget the whole thing? Okay, Lawyer Mohbad, are you suing Naira Marley for the royalty, or there's nothing like royalty because he has already collecting that when the old contract with Naira Marley ended? Like, we need to get that aspect settled as well. So I don't understand this back and forth. Wunmi, Wunmi, Baba Mohbad, Wunmi, Karimo, Karimo, Wunmi. I mean, kí ló dé, ẹ fẹ́ fọ́ wa lórí ni? What is the meaning of all those things? Like, you watch this one, Wọ́n á sọ ọ̀rọ̀ láti 5 hours, kò ní meaning. Another boy of Mohbad came out and start ranting like a rantata back and forth, saying that Baba Mohbad got there and the first thing he was asking was the password to Mohbad's why I mean to Mohbad's YouTube. He said when Baba Mohbad came and the mother, and the first thing that Baba Mohbad was asking them that, what is the password of Mohbad's YouTube? I just read that line. I didn't read the remaining one. I just read that and I'm like, are these people thinking they are coming out? Are these people thinking it is low-minded, like, little brain, like brainless people like them that is going to be reading all those things? Like, for real, please respect we the online Gbeborums and Amebo. Come, honestly, respect us. You need to put a respect to our profession, which is the online Gbeborums back and forth, in-laws or whatever you want to call us in whatever context that we are engaging in at any particular time. Respect us, please. Don't be coming. See, wait, since when does YouTube have a password? I saw that, I'm like, gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí fẹ́ sọ is zero ní gbogbo ẹ̀. Nǹkan tó fi bẹ̀rẹ̀ ó like ó nǹkan tó sọ yìí, ó ti fi hàn pé gbogbo nǹkan tó sọ, irọ́ ló wà ń bẹ̀. Since when does YouTube has a password? Like, please tell me. Ṣé bàbá Mohbad tiẹ̀ ní Android phone nígbà náà ni? Ìgbà ṣe bí wọ́n ṣe ra Android phone fún bàbá ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni? Ṣé bàbá Mohbad ń lo Android phone náà ni? He's not using an Android phone. And I ain't lying, please investigate and stop listening to all this team this, team that, team gbogbo ti gbogbo nonsense up and down. Go back to when the whole thing started. Ṣé bàbá Mohbad ní Android phone ni? Kò ní Android phone now. Kí ló ń ṣe yín people yìí? Like, ṣé o rò pé baby bíi ti, ṣé o rò pé ẹni tí ò ní ọpọlọ bíi tiẹ̀ ló fẹ́ ka nonsense ẹ̀kọ́ ọ̀tá ni? Ilé àjáde ẹ̀ ṣoṣo 5 hours, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ kò ní mí ní ilé lójoojúmọ́. Ẹ ti wá sọ di comedy, ẹ ti wá sọ di jẹpẹjantis, kò wá lórí, kò nídìí mọ́. Mohbad, tó o bá tún ayé wá, wàá yan re. Tó o bá tún ayé wá, wàá yan re. Lẹ́ẹ̀kan sí, Mohbad, tó o bá tún ayé wá, wàá ṣe kí ni? Wàá yan re. Tó ikú bọ́lá jẹ́ ikú, honestly speaking, ikú bọ́lá jẹ́. Ẹ jọ ìyẹ́lẹ́kìtì ó yá bọ́ bí o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere, all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patient pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, I charge, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, màá bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi, Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn máa ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ. Ṣe ti rí ọṣẹ lèmi ń lò? Ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day? This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́ àlátò gidi, tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ mi, wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lénìí. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa máa limp. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni màá ti máa ké káàkiri pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. This is 3 in 1. Ṣé three jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. Ṣe rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí? Small by mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣe ti rí jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́? Ṣe rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí? Small by mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó.
tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ ibi iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí. Ó máa useful fún gbogbo wa torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà. A wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, a wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀. A máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírè rẹ̀ tó jẹ́ pé period yẹn máa wọ́, dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter thirty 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 mix everything tá fẹ́ mix mọ́. Irun anti breaking ni o. Irun yẹn ń jẹ́ níwájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹnu ẹ lò. Gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, rọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre. Natural soap òun ni. Kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day, you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener beads, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder. Any sweetener tẹ́ bá fẹ́, tó bá jẹ́ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sídìí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà aṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution l'under SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, màá dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, màá dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, màá dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.